Ni mí tọkàntọkàn, Oòduà ni mí o. Oòduà Heritage International Organization, àwa ni àpapọ̀ Oòduà rè o, jákèjádò àgbáyé. Lábẹ́ aláṣẹ aṣíwájú Erelú gbogbo, Aya Balógun, torí pé ìkan parapọ̀ ìkan mọ́lé, èrò parapọ̀ wọ́n mà jiyàn. Ẹ jẹ́ ká fonúkonú kí bùbá wa ó òdodo. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ilẹ̀ Oòduà ó lè tẹ̀síwájú.
Oòduà Heritage.
Ọmọlúàbí wa.
Oòduà Heritage.
Ọmọlúàbí wa.
Oòduà Heritage.
Ọmọlúàbí wa.
Kábíyèsí bàbá o. Àwọn ọmọ yín náà ni nígbà tá a bẹ̀rẹ̀ carnival tour wa, la ní ká wá ṣe ẹnlẹ́bẹ̀ẹ́ sí bàbá. Ká kọ́kọ́ wá fúgbà fún orí adé kó tó di ijọ́ tá a ṣe carnival yẹn gangan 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 gangan. Àdúgbò kúrò ní bàbá wa. Òun lè fi rí wa bí ní ọjọ́ ti tòní. Àmọ́ bá a gbọ́dọ̀ yẹ̀rẹ̀ náà pé kí ni Oòduà Heritage International Organization, kí gangan ló jẹ́? Àwọn ẹlòmíín gbọ́ lọ́tún, wọ́n ń gbọ́ lọ́sì. Kí ni wọ́n gbé lọ́wọ́? Kí ni wọ́n fẹ́ ṣe? Báwo ni ẹgbẹ́, báwo ló ṣe lọ? So mo fẹ́ pe Ọmọlúàbí Afọlábí Àlè tó jẹ́ alukoro àti agbẹnusọ ní ilé àtìlẹ́yìn òdì fún Oòduà Heritage International Organization. Ọmọlúàbí Àlè, you are highly welcome.
Kábíyèsí o, ẹ tẹ̀lé ìpẹ́ o, ẹ kú àlejò wa. Mo kí àwọn bàbá wa àti ìyá wa tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí Oòduà Heritage International Organization. Màmá wa, ìyá dáadáa, Ọmọlúàbí Erelú Bọ́láńlé Àmọ̀kẹ́ Kúkú. Àwọn náà ni Erelú yín, bàbá mi, Erelú Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Àwọn náà sì tún ni ìyálájé Ọ̀rànfẹ̀ onílé iná ti Ilé Ifẹ̀ báyìí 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 lọ́wọ́lọ́wọ́. Mo tún fi ọ̀wọ̀ kan náà mo fi kí amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn gẹ́gẹ́ bí aláṣẹ àti olùdarí Oòduà Heritage International Organization, bàbá wa, bàbá tẹ́lẹ̀ olùdàgbà láíláí, bàbá wa Ọmọlúàbí Ọ̀tún Balógun Abíọ́dún. Àwọn náà ni Ọ̀tún Balógun yín, Ọ̀tún Balógun Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Àwọn náà sì tún jẹ́ alákòóso Ọ̀rànfẹ̀ onílé iná ní Ilé Ifẹ̀. Kábíyèsí sà, Oòduà Heritage International Organization ó jẹ́ ẹgbẹ́ tó ń kó ipa pàtàkì láti rí dájú wípé ìrẹ́pọ̀ wà láàrin ọmọ Oòduà káfàtà, nítorí pé ìrẹ́pọ̀ dé tí ò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn tàbí òṣèlú. A ṣe àgbékalẹ̀ Oòduà Heritage International Organization ní ọdún 2018, tí a sì ṣe àforúkọsílẹ̀ rẹ̀ pẹ̀lú ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun ní ọdún 2019. Inú mi sì tún dùn láti fi tó yín létí bí ó ti ṣe ń gbòòrò sí, nítorí pé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, Oòduà Heritage International Organization ti ní ẹ̀ka ní orílẹ̀-èdè 12, tí ó sì jẹ́ wípé gbogbo àwọn aṣojú wa ní gbogbo orílẹ̀-èdè náà ni wọ́n kún ojú òṣùwọ̀n. Láì dóònà pẹ̀lú kábíyèsí sà, màá ka díẹ̀ nípa ìdí àti àfojúsùn tí a fi gbé Oòduà Heritage International Organization kalẹ̀. Ìkíní, láti rí dájú pé àwọn ìṣesí tí ó ta wá yọ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Oòduà, èdè wa, àwọn ìlànà àdáyébá kò di nǹkan tó jẹun rodò lọ mumi, tí a ó sì tún jẹ́ ẹgbẹ́ kan gbòógì tó ṣe fi ọkàn tán láti ṣàtìlẹ́yìn fún ìran Yorùbá nípa bíbá ẹgbẹ́ pé láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pẹpẹ àgbáyé. Ìkejì, ríróni lágbára láti ara àwọn nǹkan jọ̀kan ètò tí ó mú ọ̀tun dé bá ìrònú àwọn ọmọ Oòduà ní àgbáyé àti fún ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, léyìí tí ó dènà ìṣe àti ìṣẹ̀ṣe wa ní ọ̀nà òkun ìgbàgbé. Ìkẹta, láti fọrere adùn àti mùdùnmúdùn ìṣe àti ìṣẹ̀ṣe ilẹ̀ Oòduà láti ipa àgbékalẹ̀ àwọn ètò kékulé gbọ́ kó sọ fún toko àti ṣíṣe àkọsílẹ̀ mọ́lẹ̀gbàgbé. Ìkẹrin, Láti ṣe àgbékalẹ̀ ètò ọrọ̀ ajé tí ó bá ìlànà iṣẹ́ ọwọ́ ní ilẹ̀ Yorùbá lọ. Ìkarùn-ún, láti ṣe àfihàn adùn iṣẹ́ wa jákèjádò àgbáyé nípasẹ̀ aṣọ àti ìmúra wa kí ó lè jẹ́ ìtẹ́wọ́gbà gẹ́gẹ́ bí ìmúra àsìkò. Ìkeje, ṣíṣe àfihàn aṣọ ilẹ̀ wa fún àwọn oníṣòwò òkè òkun kí ìdàgbàsókè lè bá ẹ̀ka ilé-iṣẹ́ aṣọ ilẹ̀ Oòduà. Ìkẹjọ, láti pèsè ọ̀nà tí ìbáṣepọ̀ tí ó dánmọ́rán yóò ṣe wà láàrin àwọn ọmọ káàárọ̀ òjíire nílé àti ní òkè òkun fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ìkẹwàá, láti ṣe àgbékalẹ̀ ayẹyẹ ìkóraẹnijọ ti Oòduà Heritage Organization Carnival Tour láti orílẹ̀-èdè kan bọ́ sí òmíràn ní ọdọọdún, tí ó sì jẹ́ kan nínú ọ̀nà tí ẹgbẹ́ Oòduà Heritage International Organization là kalẹ̀ láti fọn rere àṣà wa káàkiri àgbáyé àti láti dá ibùdó àṣà Yorùbá sílẹ̀ káàkiri àgbáyé. Ìkọkànlá, ṣíṣe ìdásílẹ̀ ètò ẹ̀kọ́ Oòduà Heritage International Organization ọ̀fẹ́ fún àwọn ọ̀dọ́ káàárọ̀ òjíire tó ní ìbámu pẹ̀lú ìlànà wa ní ilé àti ní òkè òkun. Ìkejìlá, kíkọ́ àwọn ibùdó tí àwọn ọmọ Oòduà ní òkè òkun yóò ti máa ṣe àpérò alápèjọpọ̀ tí ó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ilẹ̀ káàárọ̀ òjíire. Ìkẹtàlá bá mi, láti ṣe aṣáájú láàrin gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá ní tilé toko àti láti tọ́ àwọn ògo wẹrẹ wa sọ́nà fún ìgbáradì ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ síwájú, kábíyèsí, Oòduà Heritage International Organization kò ní àfojúsùn èrè sí àpò ara rẹ̀. Láti rí dájú wípé ìdí àti àfojúsùn tí a fi gbé ẹgbẹ́ Oòduà Heritage International Organization kalẹ̀, ó di ọwọ́ ẹ̀yin tẹ́ wà ní àpèrè baba ńlá baba wa, ó di ọwọ́ àwọn aṣíwájú wa, ó di ọwọ́ àwọn bàbá àwọn ìyá wa, ó di ọwọ́ gbogbo ẹlẹ́yinjú àánú pátápátá pátápátá, kí àwọn alálẹ̀ àti elédùà tí ó ti ń tì wá lẹ́yìn bọ̀ kí wọ́n má ṣe padà lẹ́yìn wa. Àṣẹ. Oòduà Heritage.
Ọmọlúwàbí ni wá. Kábíyèsí wa, ntí àfojúsùn wa tí a fi gbé ẹgbẹ́ ìkalẹ̀ òun lẹ ti gbọ́ látẹnu ọmọlú àbí àmì ẹ̀ Oòduà Heritage.
Ọmọlúwàbí wa.
Ọmọlúàbí ni wá. A ò dá wá bí ní ọjọ́ tòní. A ní àwọn èèyàn láti federal tó wà pẹ̀lú wa, láti Nigerian Tourism Development Corporation, wọ́n wà pẹ̀lú wa níbi tí a wà láti federal. Then ní ibi tá a wà yìí, ọmọlúwàbí Ibrahim, wọ́n wà pẹ̀lú wa níbi tá a wà yìí. A dẹ̀ tún ní operation general wa all the way from UK, Mama Comfort Ọláìyá, àwọn náà wọ́n wà pẹ̀lú wa ní. Bẹ́ẹ̀ náà ni akọ̀wé káfàtà fún Òyò, ọmọlúàbí Kórèdé, àwọn náà wà bí. Bẹ́ẹ̀ náà ni ọmọlúàbí Collins, àwọn náà wà bí pẹ̀lú wa, àti ọmọlúàbí Báṣọ̀run, àwọn náà wà bí pẹ̀lú wa. Wọ́n wà bí pẹ̀lú wa. Bàbá gẹ́gẹ́ ti dúró sí mi náà. So àwọn tí information.
Ọmọlúwàbí Ibrahim Ládé.
Ọmọlúàbí Ibrahim, Àwọn information officer, ẹ pàtẹ́wọ́ fún wa.
àwọn information officer. Ọmọlúwàbí Báṣọ̀run, àwọn ni aṣojú wa ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìlú Boston lọ.
Ẹ pàtẹ́wọ́, ẹ dá pàtẹ́wọ́.
Wọ́n wà níbí.
Wọ́n wà ní, àwọn ti dúró sí wa. So àdáni kan wà ní àwọn nígbà máa pe zonal coordinator ti South West of NTDC, Nigerian Tourism Development Corporation, the person of Mr. Rotimi Ayetan.
Ẹ sà, nígbà tí a wo gbogbo bó ṣe fẹ́ rìn, wọ́n sọ pé ń bọ̀ lọ́dọ̀ Ìbà Gani Adams, inú wa dùn gan because ojú ní ẹ̀ ṣe àìmọ̀fólókò tiwa ní NTDC. Inú wa dùn gan. Ẹ kó yẹn wa kéré, àwa náà lè kó yẹn kéré. Òbí ṣe dé náà, wọ́n sọ pé ibà ẹ ti ṣe báyìí, ó ní ẹni wọ́n dá wa lò. Inú wa dùn gan ni. Òṣogbo ni mo wà, mo head Òṣogbo. Ẹ wá ṣe ìkan ní Blue and White Hotel, OPC.
Ẹ mọ̀ pé registration gbogbo ẹ̀ Ọ̀ṣun Òṣogbo bọ̀ tẹ wá ní program election, ẹ wá sí Blue Award Hotel ní kan tí ìkọ̀ mo sọ kí ní nítorí irú èèyàn tí bàbá jẹ́ ni o. Àti register àwọn tourism authority Ọ̀ṣun ti register, wọ́n ti sọ pé òkè àwọn màmá dá ṣe torí nǹkan tó ṣẹlẹ̀ ní 2013 ìgbà tí màmá sáré wà bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ wá sí kọ̀tà ṣe ní September 9, 2013. So bàbá yẹn bá jókòó lóun executive director, bàbá jókòó ẹ̀rọ jókòó sẹ́yìn báwọn ṣe dé oní bàbá o. Ẹ wọ́n kan tí bàbá ṣe, wọ́n tí gbogbo ọ̀sẹ̀ gbẹ̀ ó ní àwọn ti tó àlejò ìjókòó. So bàbá yẹn wá wò pé àwọn làwọn ní state náà, ó ní fẹ́ẹ́ àti wá tó dẹ̀ wá di mo ní kò yí ẹni kò yí ẹni ta sósì. So inú wa dùn nígbà tí àwọn Oòduà Heritage Organization kan wá, gbogbo nǹkan tó yànnà náà ni àwọn nǹkan táwa náà táwọn káàrin gbárùkù tì ní. So lórúkọ ọ̀gá wa ọmọlúwàbí Ọlọ́ṣọ́kúkà, wọ́n ní ká ṣe ní pẹ̀lú kí ni wọ́n wo àjọṣepọ̀ wọn láti ẹ̀yìn wá, wọn ní náà gbogbo tó bá dé àgbọ́dọ̀ bá wọn débẹ̀. Mo tún fẹ́ sọ fún yín pé Erelúwa member board wọn ni, and ipa tí wọ́n ti ń kó láì tí ẹ tí fi tó Oòduà sí ó yàtọ̀. Ìgbà tó wá mú ti Oòduà wọ̀ eléyìí tó wá ó lékè. So bàbá ní kàkí yín pé afọwọ́sí, àfẹsẹ̀ sí, àfi ọrùn sí gbogbo nǹkan tí wọ́n bá ṣe tó fẹ́ wá ṣe. Ẹ gbogbo bọ́n ṣe máa ṣe gbogbo àwọn kí ló ń pè ní ìlànà ọ̀kan ọ̀jọ̀kan ètò wọn ní o. Nǹkan tó fẹ́ sọ ní pé advice,
Ìmọ̀ràn.
Consultancy. Kí ni consultancy Yorùbá? Nǹkan tó ṣe kọ́ lórí.
Ìmọ̀ràn náà ni.
Ìgbaniníyànjú ní ọ̀nà professionalism.
Ní ọ̀nà tó kójú òṣùwọ̀n.
So gbogbo ẹ̀nà ní wọ́n ṣe ń ṣe yìí. Ẹ mọ̀ pé tá a bá máa ṣe review ìgbà ẹni gbogbo wọn tí a ṣe ń tẹ̀lé ní ẹ̀ẹ́rí àmì fún wọn, ẹ̀yìn náà àárí ibi tó kù sí, ibi tẹ́ máa ṣe sí gbogbo ẹ̀ lẹ́mọ̀ ẹ̀yìn gbogbo ẹ̀ wọ́n sọ pé ká máa tẹ̀lé yín, but kí ṣe ká kó máa tẹ̀lé yín ká máa kígbe kiri. Gbogbo nǹkan tí a máa fi wúlò, gbogbo nǹkan tó máa wúlò fún yín torí pé a jẹ́ ọmọ Oòduà, gbogbo ẹ̀ la máa yìnbọn fún yín. Èmi ò sọ eléyìí lánàá because ibẹ̀ yẹn ó rí bàtà but mo mọ̀ pé pẹ̀lú bàbá wa ilé mi wò wá, and that's why I can say all of this. So àdúgbò lọ́wọ́ yín pé kò sí bọ́ ṣe wọ́n kò sí bọ́ ṣe níbi tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ẹ̀yẹ méjì ló jẹ́ ká. So àdúgbò lọ́wọ́ yín, thank you for hosting us, and I know gbogbo wa inú wa dùn bàtà máa kúrò nígbà pé àwa kí ẹ̀ nìkan. Kábíyèsí.
Káàbọ̀, Oòduà gbè yín o, alálẹ̀ Yorùbá gbè yín.
Kábíyèsí o, ẹ̀sìn ọmọ jẹ púpẹ́ bàbá wa o. Ní báyìí a fẹ́ fi ara àwọn ìṣẹ̀ṣe a fẹ́ fi hàn àwọn oníṣàngó, wọ́n fẹ́ dá wa lára yá kékeré láàrin ìṣẹ́jú péréte. Àwọn dà ráńpẹ́, àwọn dà ìṣẹ́jú péréte.
Ṣàngó Olúkòso àyàrá náà. Ṣàngó Olúkòso àyàrá náà. Àpáta yẹ́rì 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 arábàbí ọkọ̀ yá. Àpáta yẹ́rì yẹ́rì
Bí iná ni wọ́n ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ ọba Kòso. Ṣàngó Olúkòso ayára iná àkàtà yẹ̀rìyẹ̀rì, iná lójú, iná lẹ́nu. Ṣàngó wálé ọlọ́mọ yẹyẹ o. Ṣàngó wálé ọlọ́mọ yẹyẹ. Àgẹ́tì ọ̀rọ̀ ọmọ kan kó tètè wá o. Ṣàngó
wálé ọlọ́mọ yọyọ.
Ẹ bá pè Ṣàngó òòṣà ẹni làgbégẹ̀gẹ̀. Ẹ bá pè Ṣàngó
òòṣà ẹni làgbégẹ̀gẹ̀.
Ẹ bá pè Ṣàngó
òòṣà ẹni làgbégẹ̀gẹ̀
o.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká súnmọ́ ẹ̀ ká lè get short.
Sọ́gìrì, ọ̀làgìrì, sọ́gìrì, làgìrì, ọ̀làgìrì kàkàkà. Ṣàngó, Olúkòso, àyàrá náà. Ṣàngó, àkàtà yẹ̀rì yẹ̀rì yẹ̀rì, ọ̀rọ̀ máa bí ọkọ ya. Ṣàngó, sọ́gìrì, làgìrì, ọ̀làgìrì kàkàkà. Ṣàngó dé o, ọ̀rọ̀ ọkọ ya o. Àgbẹ̀nà gẹ̀ǹgẹ̀ àpèké sọ́nà oko. Ṣàngó dé o, ọ̀rọ̀ ọkọ ya o. Àgbẹ̀nà gẹ̀ǹgẹ̀ àpèké lọ́nà oko.
Ọ̀nà tí ó kúrò.
Ṣàngó Olúkòso àyàrá àkàtà yẹ̀rì yẹ̀rì, ọ̀rọ̀ máa bí ọkọ ya. Ọlọ́jú orógbó, ẹlẹ́rẹ̀kẹ́ òbí o. Àgbẹ̀nà gẹ̀ǹgẹ̀ àpèké sọ́nà oko.
Ṣàngó dé o, ọ̀rọ̀ ọkọ ya o. Àgbẹ̀ iná gẹ̀ǹgẹ̀ àpèké sọ́nà oko. Ṣàngó má pa mí. Ẹ máa pé Ṣàngó má pa mí. Èmi kọ́ mo bọ́jẹ̀ dùn. Ṣàngó má pa mí. Èmi kọ́ mo dé o lọ́jẹ̀ dùn.
Ṣàngó má pa mí.
Ṣàngó má pa mí, Ṣàngó má pa mí, Ṣàngó má pa mí o lọ́jẹ̀ dùn.
Ṣàngó má pa mí.
Àṣà ni Ṣàngó bá tó jẹ́ àjà láyé kò ní máa kọ́ba àkóso ọmọ alárẹ̀ ọdẹ.
Ṣàngó má pa mí.
Ṣàngó má pa mí, Ṣàngó má pa mí, ẹni bá Ṣàngó bá tó ní ẹ̀dá ó kò ní jẹ́ dùn. Ṣàngó má pa mí.
Ṣàngó wá dé ọlọ́mọ yọyọ o. Ṣàngó wá dé ọlọ́mọ yọyọ. Ẹni tí ọ̀rọ̀ ọmọ pé kó tètè wá. Ṣàngó wá dé ọlọ́mọ yọyọ. Ṣàngó wá dé ọlọ́mọ yọyọ o. Ṣàngó wá dé ọlọ́mọ yọyọ. Ẹni pé Ṣàngó gbà kó máa bẹ́ bọ̀ lọ. Ṣàngó má gbà ó. Ṣàngó má gbà ó. Ẹni pé Ṣàngó gbà kó máa bẹ́ bọ̀ lọ. Ṣàngó má gbà ó. Rábà bí ọkọ ya, Ṣàngó má gbà ó. Ẹni pé Ṣàngó gbà kó máa bẹ́ bọ̀ lọ. Rábà bí ọkọ ya, Ṣàngó má gbà ó. Ẹni pé Ṣàngó gbà kó máa bẹ́ bọ̀ lọ. Má gbà ó. Ṣàngó má gbà ó. Ẹni pé Ṣàngó gbà kó máa bẹ́ bọ̀ lọ. Arábà bí ọkọ ya o. Ní pé Ṣàngó gbà kó máa bẹ́ bọ̀ lọ. Ṣàngó má gbà ó. Ṣàngó má gbà ó. Ẹni pé Ṣàngó gbà kó máa bẹ́ bọ̀ lọ.
Ṣàngó dolúkó mọ̀ gbà.
Ọ̀yá mọ̀jà o.
Olùkó mọ̀ já.
Ọ̀yá mọ̀jà.
Òdèrè ni wọ́n ń jẹ́ o.
Òdèrè ni wọ́n ń jẹ́.
Òdèrè ni wọ́n ń jẹ́ o.
Òdèrè ni wọ́n ń jẹ́.
Ọ̀yá dolúkó mọ̀ gbà.
Ọ̀yá mọ̀jà.
O.
Ṣàngó Olúkòso àyàrá náà, àkàtà yẹ́rìyẹ́rì, ará máa ń bí ọkọ ya. Ṣàngó má bàbá mi dà mí lọ́wọ́ orógbólé o. Ṣàngó Olúkòso àyàrá náà. Ọ̀yá yọmí yọmí o, ee ọ̀yá o. Mo ní yọmọ o, ọ̀yá o. Ọ̀yá yọmí yọmí o, ee mọ o.
Where is this guy?
Ọ̀yá mọ̀jẹ̀ o.
Ẹ pàtẹ́wọ́.
Ọ̀yá mọ̀jẹ̀. Ẹgbẹ́ o.
Wọ́dà.
Máa dà mí lówó rógbólé o. Rọ́gùnràgùn kò rántí ràgànràgàn ní ọya ló tù ú fẹ̀.
Oòduà Heritage.
Ọmọlúàbí ni wá.
Oòduà Heritage. Oòduà Heritage.
Ọmọlúàbí ni wá.
Lára òpó tí ọmọlúàbí àdìkà lẹ́ẹ̀kan, lára ẹ̀ náà láti ní ẹ̀ pé pàtó gbé àṣà àti ìṣe ilẹ̀ wa ní arugẹ. So lára rẹ̀ náà ni a ti fi ọ̀yẹ́ kábíyèsí ọba o, kábíyèsí o, kẹ́sìn ọba kó jẹ kó pẹ́ o. Nígbà tó fẹ́ pe mọ̀mọ́ wa, torí bàbá wa tẹ́wọ́ àwọn náà ní balógun gbogbo Àkókó pátápátá nílùú Àríyá amẹ́jọ bàbá o. Aya bàbá Ọ̀túnba Àrígídí, ẹ̀hẹ́, Ọ̀túnba Àrígídí Àkókó. Ní báyìí a fẹ́ pe ìyá wa tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ ẹgbẹ́ Odùduwà Heritage International Organization. Ẹ mọ̀ pé láìsí orí kò sí ọrùn, láì dẹ̀ sí ọrùn kò sí orí. Yorùbá yìí kọ́kọ́ pè nígbà kọ́kọ́ dárúkọ bàbá wa kíyà wa tó sọ̀rọ̀. Bàbá wa ọmọlúàbí Ọ̀tún Balógun Abíọ́dún Kúkù tí wọ́n jẹ́ Ọ̀tún Balógun Ààrẹ Ọ̀nà Kakanfò tá a wà lọ́dọ̀ wọn báyìí báyìí tán gbẹ̀ wá ní àlejò, àti alákòóso Àrànfẹ̀ ti ìlú Ilé-Ifẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀ ní ọ̀hún. Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá yìí. Torí pé tòun bá ṣe nǹkan tá a bá rí ọkọ tó gbárùkù tí tó dúró tì tó jẹ́jẹ́ bí igi lẹ́yìn ọgbà, ẹ tún bá ń pàtẹ́wọ́ fún bàbá yìí lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá yìí lẹ́ẹ̀kan sí. Torí náà màá ẹ̀ṣẹ̀ wá dárúkọ ìyá wa ọmọlúàbí Èrèlú Bọ́láńlé Àmọ̀kẹ́ Àyàkúkù tí wọ́n jẹ́ Èrèlú Ààrẹ Ọ̀nà Kakanfò tí gbogbo ilẹ̀ Yorùbá tá a wà ní ọ̀dọ̀. Ẹ ṣe kábíyèsí fún bàbá lẹ́ẹ̀kan sí. Kábíyèsí o, bàbá wa, ẹ̀sìn ọba ó jẹ́ gbogbo ẹ̀ o. Àti ìyá alájẹ ti ìlú Àrànfẹ̀ ti ìlú Ilé-Ifẹ̀ láti sọ̀rọ̀ ní ṣókí. Ẹ pàtẹ́wọ́ Oòduà Heritage.
Ọmọlúàbí ni wá o.
Oòduà Heritage.
Ọmọlúàbí ni wá o. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ wípé a wá sí ọ̀dọ̀ bàbá mi. Àwọn náà ni wọ́n fi wá jẹ Erelú àti ọkọ mi fún òtún. Ṣùgbọ́n ká tó jẹ nígbà tí ọkọ̀ wá sí wọn ní last year nípa Oòduà Heritage International. Ó lè tàn án lẹ́yìn lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ náà ni akẹ́kọ̀ọ́ ajẹ́ tán láì tó wọ́n wá bí àwọn náà ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn defense náà jẹ́ ní gbogbo Yorùbá, ajagunjagun tó yẹ pé àwọn ni wọ́n jẹ́ jagunjagun ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn lè ṣe nǹkan nílẹ̀ Yorùbá ká má fi tó wọn létí. Torí ẹ̀ náà la ṣe wá kí wọn, wọ́n wá fi ètò yìí sílẹ̀ pé òkè kán gbà wá lọ́wọ́, kán gbà wá lẹ́sẹ̀, kán dẹ̀ dúró tì wá, kán dẹ̀ kán máa dúró tì wá. Èyí báyìí sìn tèmi ti ń sọ gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú Oòduà Heritage fún wọn tipẹ́tipẹ́. So ní láti máa tún wait time tó láwọn náà máa jáde láìpẹ́ yìí. So ìyẹn náà ni pé inú mi dùn lọ́pọ̀lọpọ̀ bọ́n ṣe gbà á lọ́wọ́ lẹ́sẹ̀ láti wá pa wọ́n lẹ̀ tún wá ní sùn láti tẹ̀síwá dúró dè wá ká fi wá sí ìgbà yìí. Inú mi dẹ̀ dùn lórí gbogbo àwọn tó wá láti Àbújá tó darapọ̀ mọ́ wa pé òkè ètò yìí káyọ̀ ṣe kó níyànjú. Ẹ ṣé, mo dúpẹ́ o, ọ̀fẹ́ ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ pàtẹ́wọ́ Oòduà Heritage. Oòduà Heritage. Orúkọ tèmi náà ni Ọmọlúàbí Ọlámilékan tí ó gbé yẹn mọ̀ sí Kàkàkí Èdè. Àmọ́ pé mo délé lédè, mo fún wọn lédè. Ibẹ̀ yín bàbá náà lẹ́ni kémi náà mọ fọhùn láwùjọ àwọn pèdèpèdè. Ọ̀tọ̀ ní pèdèpèdè, ọ̀tọ̀ sí ní pèdèpèdè. Àwọn pèdèpèdè ń bẹ létí omi ní láti fi àwọn pèdèpèdè. Àmọ́ mi Kàkàkí Èdè rèé, mo wà láàrin ẹ̀yin tẹ́ ẹ méje ẹ mò ń pèdè adẹ̀ fi ń kàn sóòlù ara wa. Ní báyìí wọ́n fẹ́ gbé ẹ̀bùn pàtàkì fún bàbá ẹ Oòduà. Ẹ wọ́n ti lọ gbé wá, so ẹ jẹ́ agbọ́lá tẹnu bàbá.
Oòduà Heritage. Oòduà Heritage.
Ọmọlúàbí.
Ọmọlúàbí ni wá o.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Erelú Ààrẹ Ọ̀nà Kakanfò tó fún wa ní opportunity láti wá rí wọn lénìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ pé àwọn náà lọ fi wá ìjòyè bàbá dáadáa ni. Nítorí pé ìyàwó mi ti máa ń bá wọn sọ̀rọ̀ tipẹ́ kí nìjẹ́ tó máa tó mọ̀ wọ́n. Nígbà tí èmi tó wá mọ̀ wọ́n tán báyìí, mo rí à, wow, I think we're in the right place at the right time. Oòduà Heritage adásílẹ̀ ìwé adásílẹ̀ àti ọdún 2018. In 2019, let me keep contact together. In 2019, I registered in Nigeria, we get NG, and I registered it in the United States of America. Nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀, we make it look like an organization rather than a club. We have a board of directors, we have chairman, we have president, we have all necessary positions. By doing that, it gives us the opportunity to be able to proceed in our what we are planning to do in the future. By doing that, I request acquire a lot of people from England, Brazil, South Africa, we have people in Ghana, not talk of Nigeria. We have different states in Nigeria that we are already acquired. And then, inú mi dẹ̀ dùn ní pé gbogbo a ní progress, and then àwa tí àwa ṣe ayẹyẹ first anniversary ní Nigeria, nítorí pé ọmọ Oòduà ni wá, and then ká tó lè ṣe first anniversary wa kó jẹ́ ilẹ̀ Yorùbá tí wọ́n gbé bí wa, ìyẹn ló jẹ́ ká rí wa nígbà yìí ní ọdún yìí. This is our first anniversary of the Oòduà Heritage International Organization. Now, gẹ́gẹ́ bí PRD wa ti sọ wípé a máa gbé káàkiri àgbáyé ni, a ní board of directors máa make decision pé another country la máa gbé lọ ní next year, bóyá America ni o, bóyá Germany ni o, bóyá London ni o, wọ́n á fún wa ṣe. But àbá ṣe ní ọdún yìí ni pé a fẹ́ fi ìdí organization, a fẹ́ fi múlẹ̀ gidigidi, kó jẹ́ pé àwọn bàbá wa wọ́n gbà á tọwọ́ tẹsẹ̀, tó pé tó bá pè wọ́n ní pé tọmọ bá wà, tó bá ké, tó bá lọ, tó bá ṣeré lọ, tí nǹkan bá ṣẹlẹ̀ sí lọ́nà, ó máa padà wálé ni, àbí ó máa bá bàbá ẹ̀ pé à, màmá mi ò kọ́ báyìí, nǹkan ṣẹlẹ̀ sí wa nìyẹn. Ṣùgbọ́n àwa náà fi ẹni tó jẹ́ pé a lè sáré padà sẹ́yìn pé à, bàbá wa o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí wa, ẹ là wá lóye o. Orúkọ bẹ́ẹ̀ ló jẹ́ ká wá sí báyìí wọ́n náà jẹ́ kí ó lè ṣeé ṣe fún wa. Àbí alẹ́ alága bí alálẹ̀ yìí ẹ̀rọ ìyá sọ ní pé a ṣe ṣe. Mo dúpẹ́ àwọn alálẹ̀ yìí bẹ́ẹ̀ ni.
Àwọn alálẹ̀ àjò ṣe é ṣe.
Mo lè dúpẹ́ gidigidi pẹ̀lú àwọn NPDC. Wọ́n fún wa, wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Oòduà Heritage International, pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ Oòduà Heritage ní ibi tó ti wá, either abroad ni o, either nínú ìlú yìí, nítorí àti wọn káàkiri bá tí wọ́n nífẹ̀ẹ́ láti wọn lóṣogbo, láti wọn ní Ìbàdàn, láti wọn ní tó lọ́ pé ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn yìí náà, Ọ̀yọ́ àti ìlú táwọn tó ti wá, gbogbo wọn láti káàkiri Lagos State náà. So inú mi dùn pé wọ́n rọ̀gbà yí wa ká, wọ́n dẹ̀ rí pé nǹkan tá à ń ṣe nǹkan tó dáa ni, nítorí pé èmi rí ìfẹ́ sọ̀rọ̀ pọ̀ sí dáadáa bàbá dákun sí ìfẹ́ nǹkan tí wọ́n fẹ́ lay down nínú nǹkan tí fẹ́ sọ lé nìyẹn, ó ní pé ṣe rí àwọn ọmọ Yorùbá aládìsọ̀mọ̀ṣe kan, ṣe rí àfẹ́ kí èdè àìyedè kó pọ̀ láàárín wa, a lè fẹ́ ká máa gbóra wa lẹ́nu, nítorí pé ìdábàjẹ́ ọmọlúwàbí gẹ́gẹ́ bí a ti pera wa, ó yẹ ká fìmọ̀ ṣe kan ni, ká lè jẹ́ kí àwọn ọmọ ìlú wa káwọn náà progress in life. Ẹ bá wo Yorùbá compared to other part of Nigeria, ẹ rí i pé àwa la gbọ́n jù, ṣùgbọ́n àwa náà la tún fà sẹ́yìn jù. Nítorí pé kí ni pé àwọn náà fọwọ́ ṣe ni ó yẹ ká ti lọ far beyond this. Ṣùgbọ́n nǹkan táwa pé one of their projects ni pé ká make àwọn ọmọ wa kọ́ wọn dáadáa, kó jẹ́ ká máa gbóra wa lẹ́nu. Tí ẹnìkan bá yọ nínú wa, ká sọ ká rọ̀gbà yí ṣẹ́gẹ́tì ẹ̀. By doing that, àwọn tó kù náà ẹ̀ka ìyá dání. Ṣùgbọ́n tẹ́ bá rí igi tó bá wù báyìí, tí igi ẹ bá wù, tó bá dúró fúnra rẹ̀, tó ní ewé, tó ní kankan tó green, igi yẹn kò ní pẹ́ wó dànù. Ṣùgbọ́n tí ewé bá ń yọ, tó bá ń blooming díẹ̀ díẹ̀, ìyẹn ló jẹ́ pé igi yẹn dá gan nìyẹn. So tá a bá fi ìmọ̀ tí kan ta ní ti gbòǹgbò tó jẹ́ pé wá ní ẹ̀ka tó dáa, àwa náà a máa ṣe ohun tó dáa nínú ayé wa ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni o. Orúkọ tèmi ní Ọ̀tún Balógun Ààrẹ, Ọ̀tún Balógun Ààrẹ Ọ̀nà Kakanfò Abdul Mufta Abiodun Adéwálé Tókò. Ẹ ṣé gan ni.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá Oòduà Heritage. A fẹ́ gbọ́rọ̀ láti ẹnu bàbá wa. Ẹ ṣe kábíyèsí fún bàbá lẹ́ẹ̀kan sí.
Lóògùn ọ̀fẹ́ náà máa ṣe fún àwọn bá fẹ́ kí ààrẹ ọ̀nà kan á ní lóògùn ọ̀fẹ́. Tó bá fẹ́ kí ìyàwó ààrẹ ọ̀nà kan wà á pè ní Ayínbá.
Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ fún bàbá o.
Mo kí Ọ̀tún Balógun Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Chief Abíọ́dún Kúkú. Mo dẹ̀ kí Erelú Ààrẹ Ọ̀nà Kakanfò Chief Ọmọbọ́láńlé Àmọ̀kẹ́ Kúkú náà. Mo dẹ̀ kí gbogbo àwọn official NCDC tó wà lórí ìjókòó pé ẹ káàbọ̀ sí ilé 15th Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olórí fún ẹgbẹ́ yìí ní executive ẹ wà lórí ìjókòó, mo kí gbogbo yín. Mo kí gbogbo ẹ̀yin media ẹ tẹ̀lé wọn wá. The fourth RM, the fourth estate of the realm wọn la máa ń pè media, ọ̀ka pè ní mirror of the society. Nǹkan tá a bá ń ṣe nígbà lẹ́yìn tí media ò bá gbé, ó dàbí pé èèyàn kan fi ojú la ògiri lásán ni. Ẹni tó wà lẹ́nu gate gan ọ̀nà mọ̀ kan wá ṣe bíbà. So that's the importance of the media anywhere in the whole world. Oníwèé ìròyìn. Èyí gbà lásìkò púpọ̀ torí tí bá sọ̀rọ̀ yẹn dé tó bá kù 2 minutes to 3, màá sáré gòkè, mo fẹ́ lọ sáré ṣe nǹkan àti padà wá join yín. Ó ní nǹkan tó fẹ́ ṣe ní 3 o'clock. Ìyẹn gan ló jẹ́ kí n relax, ó yẹ kí n ti kúrò lé ní 1 p.m. Pàdé tí ń bọ̀ máa ní orúkọ ọlọ́pàá ṣe ní 3 o'clock ká tó parí program. But màá kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ include ọ́fíìsì Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá sí ibi tẹ́ máa pay courtesy visit fún maiden edition program yìí. Wọ́n ní tí èèyàn ò bá júbà, ó máa ń ṣòro fẹ́ni náà kó tó ṣe àṣeyọrí. Nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, kọ́kọ́ júbà àwọn ẹni ìṣíwájú. Inú mi dẹ̀ dùn wípé ẹ kọ́kọ́ lọ sọ́dọ̀ Kábíyèsí Ọọ̀ni, Aláàfin, àwọn tó jù wá lọ. Àwọn ọba ńlá méjì nílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ pé táàrẹ Ọ̀nà Kakanfò bá fẹ́ ṣe nǹkan, ó gbọ́dọ̀ jẹ́ kí wọ́n gbọ́. Inú mi dùn pé o ti lọ júbà ibẹ̀. Nígbà tẹ júbà ibẹ̀ tán, wọ́n wá wá sílé Generalissimo ilẹ̀ Yorùbá. Ẹ kò sí bó ṣe ṣe ṣe, wàá kan ọ̀dọ̀ tiẹ̀ ṣáá ni. Èbúté ibi tó jókòó sí, wàá kàn ṣáá ni. Àti ẹni tó jù lọ àti ẹni tí ò jù lọ, wàá kàn ṣáá ni. Wípé ẹ wá júbà ìṣẹ̀dá Ààrẹ Ọ̀nà Kakanfò á gbè yín o. Nǹkan tí gbogbo èròǹgbà yín ẹ rò fún ẹgbẹ́ yìí, alálẹ̀ Yorùbá, ìṣẹ̀dálẹ̀ Yorùbá, Oòduà tó jẹ́ bàbá wa nílẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ bàbá wa nínú ẹ̀mí, àwa jẹ́ kó ṣeé ṣe. Gbogbo owó tẹ̀ ń ná kò ní jẹ́ ná lásán o. Èèyàn míì máa ń aṣẹgbẹ́ wá wọ ẹgbẹ́ lásán ni. Àánú ò fẹ́ ṣẹgbẹ́, ó kàn wá wọ ẹgbẹ́ lásán ni. Tó bá ṣe é ṣe é ṣe é ṣe é ṣe, kò ní rójútu ẹ̀. Bọ̀dẹ̀ ẹlòmíì wà, ó máa ń ṣẹgbẹ́, ẹgbẹ́ máa ń rẹ́rìn sí. Tó bá yẹ ń ṣẹgbẹ́ yẹn, ẹgbẹ́ á máa rẹ́rìn sí. Tẹ́gbẹ́ bá ti ń rẹ́rìn síyàn, ẹgbẹ́ ń yọnu síyàn. Ẹgbẹ́ tó bá kójọ, ẹgbẹ́ yẹn máa ń lálùbáríkà. Ní agbára Ọlọ́run, ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, á rẹ́rìn sẹ́gbẹ́ yín o. Wá yọ́nú sẹ́gbẹ́ yín o. Wá jẹ́ kí àlùbáríkà kó wọ̀ o. Inú mi dẹ̀ dùn wípé aims and objective yín, orí ẹni tó kà á, ẹni yẹn gbọ́ Yorùbá dáadáa, ó jẹ́ ti gbọ́ Yorùbá ju àwa táwa ń jà fún Yorùbá for a long time. Ó dẹ̀ kà á, ó wúyàn lórí bó ṣe kà á, ó tó lẹ́sẹẹsẹ, tó yẹ pé gbogbo content tó di ẹgbẹ́ mú, tó dẹ̀ wúlò fúnlẹ̀ Yorùbá ló yànnàná ẹ̀ gẹ́gẹ́ bí bàbá tó náà ò gbọ́ Yorùbá tẹ́lẹ̀.
So because nǹkan tó ń gbé ẹgbẹ́ ró ni pé aims and objective. Ẹni ọba dé ẹgbẹ́ lẹ̀ tí ò bá ní good aims and objective, kò lè ní focus, kò lè ní vision. The foundation of any organization is to have a very good aims and objective. Ìwọ tó bá tó wá ní good aims and objective, kò má deviate kúrò lórí ẹ̀. Ọ̀rẹ́ lómi à ní, even in party, wọ́n á ní good manifesto, beautiful manifesto. Wọ́n tó bá ti wá agbára bá tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n wá deviate, wọ́n ò ní implement kan tí wọ́n sọ fún àwọn èèyàn. So my advice ni pé aims and objective ní ẹ tẹ̀lé ẹ tẹ̀lé into letter, ẹ má deviate kúrò lórí ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé capacity yín ò gbé gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹ máa ṣe sequence bí agbára yín bá ṣe tó, ẹ máa tẹ̀lé. Èyí ṣe pé kẹ́ wá débì kan láàrin ọdún 2 bí ẹ ti lórúkọ nínú ẹgbẹ́, kẹ́ wá move out of the aims and objectives yẹn. One tó bá ti move out of the aims and objectives ẹgbẹ́, ẹgbẹ́ yẹn máa ń fọ́ ni, ìjà máa ń ṣẹlẹ̀ ńbẹ̀, and ó dẹ̀ máa ń sọ olórí ẹgbẹ́ yẹn di aláìmọ́ṣe. Mọ́tà bá ti ń tẹ̀lé tó fi àdúrà tọ́ gbogbo nǹkan tó bá ṣe ló bí àdúrà o. Bóyá rìn káàkiri yìí ìbẹ́jẹ́ ní ìtọ́pọ̀ àdìyẹ ó tẹ̀ náwó yín kiri, inú ń bí àwọn kan lọ́tọ̀ pé àgàgà pé ẹsẹ̀ kọ́ lọ kí àwọn ọba ńláńlá nílẹ̀ Yorùbá tẹ̀ tó wá débí. Àwọn kan wà ní òkèèrè àtàwọn tó wà nígbà tí a ṣe lè yóò wá pọ̀ jù, wọn ò dẹ̀ nímọ̀ wípé.